Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the princess of Yorùbá Nation. Èyí ni Monday, ọjọ́ ajé. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé, gbogbo wa pátápátá ara jẹjẹ o. Wọ́n ní rapist ní Tinubu, wọ́n ní rapist l'Àtíkù, wọ́n ní rapist ní Peter Obi. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Èmi Lady K Ìfẹ́ Olúwa kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo wa la jọ máa fi tí ara wa gbọ́. Alọ́rọ̀ tó wà lẹ́sẹ̀, gbogbo wa pátápátá la máa bọ́ta, la máa sọ̀rọ̀ sókè. Gbogbo wa pátápátá la máa bọ́ síta, la máa sọ̀rọ̀ sókè níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ṣèbá tí ń ké gbàjarè látìgbà ẹ̀ wípé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká gba ìran wa. Àdáhùn àbí a ní kò sí kankan. Ẹ̀hẹ́, ó yá now, let's go there. Ó ti jẹlẹ̀ ń sìn báyìí. Ẹ wá gbọ́ o, èmi kọ́ ni mo ṣe lè ẹ nígbà yẹn ló tí èmi bá ń sọ̀rọ̀ máa ní à ọmọ kékeré ààrẹ ẹnu ẹ ti mójú, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí, kò sẹ́ni tí ó lè bú. Kí ló wá ṣẹlẹ̀ sẹ́yìn àgbàlagbà ń sìn yìí o? Ẹ jọ, ọlọ́mọ kékeré ẹnu ẹ mójú, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí. Kí la máa wá sọ fún àwọn àgbàlagbà tọ́lọ́hún ti jẹ́ kí iye wọn kó ṣí sí, táwọn náà wá bọ́ síta? Ohun tọ́mọ kékeré Lady K sọ́jọ́ kìíní àná tí wọ́n ń bú Lady K, òun làwọn náà ti wá gbẹnu sí máìkì sí yìí o. Ló bá ṣe kíni, ló bá di woro sí woro. Kí la fẹ́ sọ sí títẹ̀yìn àgbàlagbà tẹ́ wá gbẹnu sí máìkì tẹ́ ń sọ̀rọ̀ yìí? Ẹ ṣe máa pe Tinubu ní rapist. Yẹn ní sọ bàbá Tinubu ẹ̀ dá ìkànnì yìí, apààyàn ní wọ́n ní ẹgbẹ́ bàbá bàbá ẹ. Ẹ wo bọ́lá ṣe wá gbèjà ọmọ aláìléníyàn, ọmọ aláìlágbára mi. Ẹ jẹ́ kọ́kọ́ gbé fídíò ìwá náà kí gbogbo wa jọ gbọ́ ká tó wá mú fídíò yóò ní gùn rárá, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Kó tó di pé máa gbé fídíò yẹn wá, mo fẹ́ sáré sọ̀rọ̀ nípa fídíò tí mo ṣe. Ṣe rí ẹ̀yin èèyàn, fídíò tí mo ṣe ní àná Sunday 28 nípa Kwara State, Òkè Ọdẹ tí wọ́n ti ń pa àwọn èèyàn nípakúpa. Mo wá sọ nínú fídíò yẹn, mo lẹ́yìn tẹ́ bá fẹ́ wo fídíò yẹn dáadáa bí wọ́n ṣe pa àwọn èèyàn yẹn, ẹ message mi, màá send ẹ̀ sí yín. Mo send ẹ̀ sáwọn kan, mo padà realize wípé mi ò ṣe the right thing, mi ò send ẹ̀ mọ́ anybody. Mo wá ti ṣàkíyèsí kiri ẹ̀ pé ó ti common. Ṣẹ́rí tí nǹkan bá ṣẹlẹ̀ tí a bá fi ṣe program, ẹ máa try kẹ́ máa bá wa share ẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ló easy kéèyàn rojọ́, kéèyàn tó crack ọpọlọ fi ṣe analysis wípé kí ọ̀rọ̀ yẹn kó lè wọ etí àwọn èèyàn. Ẹlòmíì tí kò bá gbọ́rọ̀, iye ò kí ń ṣí. Nígbà tí bá wá ṣe program, tí mo rojọ́, tí mo analyse, tí mo wo lo energy, tí mo lo tó ẹnu mi wípé kí ìyàwó èèyàn wá lè ṣí, tẹ́yìn wá fílẹ̀, tẹ́ wá bá mi ṣí ẹ̀, tẹ́ wá wá sínú WhatsApp mi, tẹ́ wá ní Lady K send fídíò àwọn tó pa yẹn sí mi, mo wá send ẹ̀ sí yín nìyẹn. Ẹ̀yin wá mo ẹ wá send ẹ̀ sáwọn èèyàn káàkiri. Ṣé gbogbo àwọn èèyàn tẹ́ send ẹ̀ sí tí wọ́n wo ní movement yẹn, ṣé gbogbo wọn ní iye wọ́n máa ṣí? Ẹlòmíì ọkọ̀ wọn kò ní à ó ga o, ẹ wọ́n bá ṣe pa àwọn èèyàn. That is the end. But analysis pẹ̀lú bíbí òun ṣe mọ̀rọ̀ sọ, ìwọ̀n bá ti bá sọ, kò sí ọgbọ́n, wọ́n ṣe máa rí méjì àbí mẹ́ta dìbò níbẹ̀. Nítorí pé kí ni, nínú fídíò yẹn mo jẹ́ kó yé àwọn èèyàn wípé ẹ jẹ́ ká ké sí gbogbo ọba, ó ti tó gẹ́ẹ̀, a lè máa continue kó máa pa àwọn èèyàn lọ báyìí. Ẹ jẹ́ ká pariwo, ká jọ sọ̀rọ̀ sókè, ká pariwo lé àwọn governor lórí, ká pariwo lé president lórí, ká pariwo lé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lórí, kó máa pa àwọn èèyàn mọ́. Mo rò pé ìyẹn ló yẹ kéèyàn máa bá mi share kiri. Kò ń ṣe dá real video tọkọ̀ pa àwọn èèyàn níbẹ̀, just 14, 41 seconds video tí wọ́n fi display ní gbogbo àwọn òkú yẹn pẹ̀lú ẹ̀jẹ̀, tó dẹ̀ fi ṣàlàyé bó ṣe pa wọ́n. Ok, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ̀yẹ káàkiri sí yìí. Ṣé ìyẹn lè ní kí ìyàwó èèyàn ṣí? Ẹlòmíà kò wò báyà kò gbójú bẹ́ẹ̀ ni. Iye ò ní sọ sí wípé kóun fún ara ẹ̀ jókòó kó analyze fún ara ẹ̀, but tó bá gba analysis téèyàn ṣe fún lórí fídíò yẹn, ìyá ṣí pé ah, òun tó dẹ̀ lẹ́ni sọ o, ah, òun tó ní kí làwọn bàbá yìí wò, kí làwọn people yìí wò tí gbogbo ẹ fi dàbá, iye wọn á ṣí. So ẹ̀yin tẹ́ padà wá message mi tí mi ò send ẹ̀ sí yín, ẹ ní fi ṣèbínú o, ẹ ní fi ṣèbínú. Mo wá ṣe program, Wọn wá ṣí ẹ̀. Kódà program tí mo ṣe gan, ẹlòmíì ò tiẹ̀ wò kankan níbẹ̀. Wọ́n wá sínú WhatsApp mi ní straight, wọ́n ní kí wá mú fídíò yẹn wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kí analysis kó lè wọ etí àwọn èèyàn ni. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́. In case ẹ̀yin tẹ́ bá rí wípé mi ò send fídíò yẹn sí yín, ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́ bá wá fẹ́ wo fídíò ọ̀hún, àwọn kọ̀ọ̀kan tí wọ́n láyà ẹ wọ́n post ẹ̀ sórí Facebook wọn, ṣùgbọ́n èmi ò lè post ẹ̀. Àwa tá à ń ṣe Yorùbá Nation, kò sẹ́ni tó lè post ẹ̀ sí Facebook nínú wa. Wọ́n máa bring page ẹni ẹ̀ down. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá wa ṣe Yorùbá Nation, àwọn post ẹ̀, kò sí kankan tó ṣe page títí wọn. Náà ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ sí bàbá Tinubu. Ẹ má bínú pé mo sáré yàbàrà, torí pé kí ni, fídíò yẹn ni mo release kí tó wá release eléyìí. Even aṣọ ni mo wọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ìjọ Sunday ni mo ṣe fídíò yẹn again. Ìjọ Sunday ni mo fi ń ṣe, but Monday ni mo máa release ẹ̀. Òun mo ṣe fi date ìjọ Monday sí, òun mo ṣe fi date ìjọ Monday sí. So ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó ní bàbá Tinubu ṣe.
Bẹ́ẹ̀ ni ipá ní fi báwọn èèyàn lò yẹn mú wọn ní tipátipá ni. Kì í ṣe bí ẹ ṣe sáyé nìyẹn. Ọbásanjọ́ ò ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ni sẹ́wọ́n rọ́nà lọ ni. Kì í ṣe PDP lọ́bàṣánjọ́ ṣe ìjọba ni. Jonathan ò ṣe gbogbo yẹn. Ṣé gbogbo orúkọ tí Jonathan tí ò ṣe ń gbà tí wọ́n ṣe tí wọ́n ṣe yìí, ṣé kò wá ní lẹ́yìn? Yóò lẹ́yìn, yóò lẹ́yìn o. Gbogbo wà téèyàn bá wù, Ọlọ́run bá fi pamọ́ fún ni, ọbẹ̀ ẹlẹ́sàn lọ́lọ́run. Ẹ̀wọ̀n ṣe bí ìgbà tó yẹ pé àwọn tí wọ́n ti ṣèjọba yẹn, orí tí wọn ò pé. Èyẹ ìjẹ́ tán, àjẹsẹ́kù lèyẹn máa jẹ o. Wọn ò jẹ àjẹsẹ́kù, wọn ń jẹ tán ni. Kí wọ́n má wàá kó ogun wá Nàìjíríà o. Wọ́n Nàìjíríà ọba fọ́ kó fọ́ òun ni jẹ́ ń ṣe yìí.
Ṣé tán ti kó wá?
Torílẹ̀-èdè Nàìjíríà ọba fọ́, ìlú kó fọ́ ni wọ́n lù. Kì í ṣèlú pé àti Yorùbá àti Haúsá àti Yíbò àti gbogbo ethnic tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà kájọ ṣàṣepọ̀. Wọ́n fẹ́ máa pé kí àwọn ẹ̀yà kan máa kọjú ìjà síra wọn. Ọgbọ́n tí wọ́n ń dá nìyẹn. Gbogbo àwọn àgbààgbà Nàìjíríà dẹ̀ ti rí. Wọ́n ti rí wọn o. Gbogbo àwọn ológun tí a ti jagun fẹ̀yìntì náà, gbogbo wọn náà wọ́n rí tí ń ṣẹlẹ̀ yìí. Kò sẹ́ni tó fẹ́ kílẹ̀ bàbá rẹ̀ ó bàjẹ́ o. Wọ́n débẹ̀ bí ẹ ṣe ń wa ọkọ̀ ìkùkùkù ní amagun kẹ̀kẹ́ rẹ́ǹtì. Ìkùkùkù ní amagun kẹ̀kẹ́ rẹ́ǹtì níjọ́ o. Kẹ̀kẹ́ rẹ́ǹtì ní ẹ fẹ́ sọ Nàìjíríà dá o. Ìkùkùkù ní ẹ̀ ń gùn. Ń gba bíbí wọn bẹ̀ tí nǹkan bá gbóná jẹ́ máa pàwọ̀ Ibrahim. Yóò wá tún wá program kan, yóò kàn tún jùlẹ̀. Nàìjíríà tún dákẹ́ díẹ̀. Ó ṣe sáàpù, ó ṣe gbogbo oríṣiríṣi program gbà náà. Tẹ́ ẹgbẹ́ bá ti pọ̀ bí yóò kàn tún gbé, ó ń gbòòyà lọ gbé dífì jáde. Dífì bá bẹ̀rẹ̀ sí bímọ oríṣiríṣi. Nìkan bá tún lọ dédé. June 12 ló ìpara rẹ̀. Wọn ní ọkùnrin náà lágídí wà. Ẹ wá lùlù ìlú kíkálukú ó máa mìíràn kó máa dúpẹ́ lórí àga tó dúró sí. Oúnjẹ ti débẹ̀ ìlú bákàlẹ̀kẹ̀ lẹ́nu fún Nàìjíríà. Wọ́n kígbe, ọba ń ké, ìjòyè ń ké, ọmọ ìlú ń ké, àwọn ọmọ iléèwé, àwọn kọ́pà wọn ń ké, kọ́pà sọ̀rọ̀ lásán lẹ́nu wọn lọ rẹ̀ máa ná kí wọ́n máa faṣọ yamọ́ lọ́rùn. Olórí nọ́ọ̀sì sọ̀rọ̀ láìpẹ́ yìí, ọmọ ààrẹ Nàìjíríà ní kí wọ́n máa fọ́ létí, wọ́n nà gbogbo ojú àtẹnu ẹ̀ lówú. Kọ́ máa ààrẹ orílẹ̀-èdè lọ́mọ pé kí wọ́n lọ́ máa nà yàn, kẹ́ lọ́ máa kidnap ẹ̀, kẹ́ máa nà á, kẹ́yìn ó sọ̀rọ̀ kẹ́ lọ́ máa gbẹnu báǹkì. Gbogbo bálabàlá tẹ̀ ṣe wọ́n ṣe bí ìgbà téèyàn ti káńsọ̀rọ̀ ládùúgbò, bí ìgbà téèyàn rọ̀.
Ọmọ Tinubu di kidnapper, èmi kọ́ mo sọ o.
Wọ́n wá rán gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bí ìgbà téèyàn rán gọ́ọ̀mẹ̀ntì agboolé. Eléyìí ti burú jù, wọn ò réyìn báwọn sọ tọrọ. Ẹ mo wo program kan tí létí ẹ gómìnà Èkìtì State ṣe. Ó ní kó wá jẹ́ pé ẹ wàá dúró, ẹ mọ̀ dúró nídúró pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti jọmọ ẹgbẹ́ yẹn mọ̀ ní lára, kí gbogbo opposition wa máa sá wá sínú ẹgbẹ́ tó jẹ́ ruling party. Ó ní tí ò bá ti sí àwọn opposition, strong opposition tí ó mọ challenge ruling government of the day, ó ní wọ́n sọ̀rọ̀ àwọn dọ̀lọ́hùn, wọ́n mọ̀ ṣe bí wọ́n ti fẹ́ ni. Ta lẹ́nu ẹgbẹ́ ọ̀rọ̀ Nàìjíríà lónìí tí ó jáde tí ó jọ wọlé ẹ̀ padà, tí wọn ò ní wá àrùn sí lẹ́sẹ̀, tó bá jẹ́ tó mú bẹ́rù tó bá lọ, tí wọn ò ní fi kàbọ́ǹdì.
Kò sí.
Gbogbo jẹ́ ẹsẹ̀ yẹn, gbogbo ayé rí wọn, gbogbo ayé rí wọn o. Ajá àjọba ní ẹ̀ńdẹ́ sí ẹ̀tẹ́ ní wọn gbé gbé káàkiri nítorí iṣẹ́ ọwọ́ wọn. Ìbò téèyàn bá gbà lọ́wọ́ aráàlú dáadáa lèèyàn máa ṣe padà, láràlú yóò tún fi wá dáyẹ̀ padà. Ẹ̀ ń fagídí ní Nàìjíríà lára. Gbogbo ọmọ Nàìjíríà ń kígbe lórí gbogbo policy yín, ẹ̀sìn lẹ́fẹ́ padà. Ẹ wá tú àwọn èèyàn lójú, ẹ lọ kó àwọn ọba jọ, ẹ kójú òye jọ, ẹ káwọn ọmọ school jọ, kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ àwọn workers kẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ wọ́n wá with force. Jonathan ló force ní ọkùnrin ará Buhari láti dàrá ló ti wá o, ńlọ fi ìjọba gbà.
Sọ́jà Nàìjíríà wọ PDP ló wà jọ́nà lọ́hùn. Àwọn àṣetì akẹ́kọ̀ọ́ Nàìjíríà má bàjẹ́. Sáà tí wọ́n ń pera wọn ní progression, pera wọn lọ́mọ ọkọ Nàìjíríà ni. Ṣé policy Awólọ́wọ̀ ni ẹni ń follow ní ìsìlẹ̀ Àbújá? Ṣé táwólọ́wọ̀ ni wọ́n ṣe ní ẹsẹ̀ yìí? Ṣé tí Bọ́lá Ìgè bá wà láyé, yóò wá máa wo Àkàndé ràn bàbá wa Bísí Àkàndé? Ṣé Bọ́lá Ìgè ó dùnú sí? Ṣé bàbá wa ní kírun lọ́yà Bọ́ládé, ṣé wàá dùnú sí ẹ gbogbo tí ẹ ṣe wọ̀nyí?
Ah, ó láti kẹ́ ẹ bá mi ṣe gbòòsà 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 fún Sunday Igboho. Ẹni kí tún ní ti Sunday Igboho bẹ́ẹ̀. Sunday Igboho dàbọ̀ káwọn bàbá yìí má bàa padà wá láago. Ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá padà di ẹni tí ò kẹrù sọ̀rọ̀ akẹtọ̀ sáré. Wọ́n wá padà dẹni tó ń kẹtọ̀ sáré báyìí sí. Abẹ́ ibi bàbá yìí ṣe pariwo ẹ́ Ìgbòho dẹ̀ dábọ́, Lady K pariwo, ah, bàbá Èkìtì àtọ́láyọmí Kóìkì mi ní wáyé tì àti gbogbo ẹ̀yin tó kù, sister mi Àṣàkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mi ò ní wá gbogbo yín tì. A pariwo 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 pariwo. Lady K olówó àǹsí, Lady K wọ́n pè ládòkú DSS, Lady K kíní kan kíní kan, how market gbogbo yín báyìí. Ẹ wo ibi tá a dé dúró, ẹ wo ibi tí gbogbo ẹ lọ. Bàbá yìí sọ ọ̀rọ̀ kan nínú fídíò yìí. Ọ̀rọ̀ yẹn mi ò rò bóyá kó tí die down ní Nàìjíríà, ṣùgbọ́n ti die down, àgbọ̀n kankan mọ́. Kò sí nǹkan tí anybody ṣe sí. Wọ́n fi owó ọlá yẹn, wọ́n fi gbá wa lójú gbé. Ó lọ́mọkùnrin kan tó jáde tó lóun ní president àwọn youth ṣé leaders, tí bá ṣe mistake, tí Ṣèyí Tinubu ní kó lọ gbé wá, kó kidnap. Bọ̀bọ́ yẹn dé, ó wá ṣe fídíò, ó ṣàlàyé bí Ṣèyí Tinubu ṣe ní kó já òun sí wòwò, tóun ò bá lọ confuse àwọn youth yẹn kó ṣe ti bàbá òun, tóun sọ pé láéláé tó bá wo ní kálukú wọn ní kó tẹ̀lé. Tí wọ́n já sí wòwò, tí wọ́n ṣe fídíò tó ṣe oríṣiríṣi, tó lù ú àlùfẹ́ kú. Bọ̀bọ́ yẹn jáde, wá sọ̀rọ̀ nípa ẹ̀. Mo sọ̀rọ̀ nípa ẹ̀, mo gbé fídíò yẹn, mo fi ṣe program, ó sì wà lórí YouTube mi. Lẹ́yìn yẹn, bí ìrí anybody sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Wọ́n ra case yẹn pa, wọ́n ra case yẹn pa. Gbogbo ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà, wọn ò rí nǹkan kan ṣe sí i ju kọ́kọ́ tìlú àti máa fọwọ́ lágbàwé èèyàn lójú, máa fi àjà àwọn èèyàn. Àdẹ́ fojoojúmọ́ pariwo, ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ wake up. Ọmọ Yorùbá, ibi tá a wà yìí, ewu bẹ lóko ló ń gẹ̀. Àti wà níbi tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi ohùn wa ṣe ọ̀kan ká bá lè bọ́. Ẹ wo bí bàbá yìí ṣe ń pariwo. Ó dá mi lójú pé gbà tí Sunday Igboho pariwo gbà yẹn lọ́wọ́ oníkàkú o. Gbà tí Lady K náà pariwo oníkàkú o. Ẹ wá wo bó ṣe wá kẹrù wọn lágbà tí ò kẹrù sọ̀rọ̀ akẹtọ̀ sáré, wọ́n wá ti kẹtọ̀ sáré, wọ́n wá pariwo. Ṣé mo yẹ àwọn àgbàlagbà tí wọ́n wà nínú position bàbá ẹ̀ tó jẹ́ wípé wọ́n fojoojúmọ́ ké? Tẹ bá dórí social media báyìí, ẹ̀kọ́ bá ráwọn fídíò àgbàlagbà ṣẹlẹ̀, àwọn ọmọ wọn gan pàápàá gan, wọ́n ti wá sọ wọ́n di content. Ó yá, daddy, action. Wọ́n yà tán fídíò sáwọn bàbá wọn lójú, wọn mọ̀ pé àwọn ọmọ fi wọ́n ṣe content ẹlẹ́lẹ́yà ni. Ẹ wá máa gbọ́, mo pẹ̀lú ẹni tó sọ fáwọn èèyàn kó lọ dìbò, mo pẹ̀lú ẹ lọ sí polling booth báyìí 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 báyìí, ẹ máa bórúkọ mi níbẹ̀. Báwo fídíò mi báyìí bá dé rẹ́rìn rẹ́rìn. Ẹ wá wùjọ títò ní ìyá yìí ti pọ̀jù. Gbogbo àwọn tí mo sọ fún pé yẹ jẹ́ ká lọ dìbò, ìrọ̀rùn ti dé, ìfọ̀kànbalẹ̀ ti dé, gbogbo owó ni wọ́n ti sọ mí dẹni yẹpẹrẹ ládùúgbò. Àwọn fídíò wọn kọ́ rí social media, different different people. Wọ́n á dẹ̀ máa sọ with evidence tí ò ní sí wípé wọ́n kàn ṣe fídíò lásán. Wọ́n á máa dárúkọ àwọn polling booth, wọ́n á máa dárúkọ àdúgbò wọn, wọ́n á máa dárúkọ ibi tó ti force àwọn èèyàn kan lọ dìbò with evidence. Àwọn ọmọ wa bá wọn post ẹ̀, wọn wá mọ̀ pé nǹkan táwọn ọmọ post yẹn, Ẹ̀sìn ayérayé ni fún wọn, because wọ́n fẹnu wọn sọ bẹ́ẹ̀ pé mo pẹ̀lú bọ́n ṣe máa sọ nìyẹn o, wípé àwọn pẹ̀lú ẹni tó sọ fáwọn èèyàn kan lọ dìbò. Gbogbo ìṣẹ̀dá tẹ wá sọ fún kó lọ dìbò tíyàwó ajẹ lọ́jọ́ tòní ṣẹlẹ̀dá wọn máa súre fún yín. Kí ló dé tẹ̀yìn òlùlájú yín lẹ̀ báyìí kẹ́dọ́ kẹ́ tó rà? Kí ló dé tí ẹ̀ẹ́dọ́ Nàìjíríà kẹ́ tó ra Nàìjíríà? Ẹ wo bí Tadé dúró lọ́jọ́ ti tòní. Aró orúkọ aró rẹ̀ nìyẹn, eku òkè bí eku. Ee, ọmọ mi gan inú ló ti ń kú pòwò lọ sáyé yẹsẹ tó bá ti jẹ́ Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ bí òun sí àyà padà ṣáájú ilé ọ̀run. Ibi tá a padà bára wa nìyẹn o nínú Nàìjíríà. Ẹ wá wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní kíní lọ́wọ́lọ́wọ́ báyìí ní Òkè Ẹdẹ, Òkè Ẹdẹ ní Kwara State. Ibẹ̀ ló ti pa àwọn èèyàn nípakúpa níjọ́ Sunday ní September 28. Ẹni 29 tẹ́ wo fídíò yìí, èèyàn mélòó la tí mọ̀tọ́ tún máa pa? Ìdí Monday tẹ́ wo fídíò yìí, èèyàn mélòó la túmọ̀ tó tún máa pa? Kí lè ní ìtòṣù? Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé wọ́n ti ṣe kò gé aburú lọ́wọ́ Fúlàní, ṣùgbọ́n tí wọn ò gbé sí social media nítorí wọn kì í ṣe social media fans. Gbogbo nǹkan tá a dábọ̀ nìyí. And up to today, iye Yorùbá ò tí ì ṣí, torí tí èyí bá ṣí ni àníri ẹnikẹ́ni kó lọ́ọ́ máa jíjó ẹ̀sìn kó máa sọ pé àwọn tó fẹ́ dìbò ní 2027. Iye Yorùbá ò tí ì ṣí. Yorùbá jẹ màálù títí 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 gbogbo iye wọn dẹ̀ ra, wọn ò mọ̀ kan tó ń ṣe mọ́. Ẹ má jẹ màálù, ẹ má jẹ màálù. Fúlàní ti sọ màálù di ẹbọra. Fúlàní ti sọ màálù di ẹran tó ń ba ògùn jẹ́ mọ́yàn lára. Tí ẹ bá lọ sí ìsọ màálù ní alẹ́, tí Ọlọ́run bá ṣe yín lójú ẹ̀mí àbí tí ẹ bá sí ojú, àwọn nǹkan tẹ́ máa rí bẹ́ẹ̀, ẹ ní bá wọn jẹ màálù mọ́ láyé yín nínú Nàìjíríà yẹn. Ẹ sá fún 440, ẹ sá 440 fún màálù, ẹ ní jẹ́ mọ́. Gbogbo ẹ la sọ fún yín pé yóò bá ẹ jí, ẹ má sùn, yóò bá ẹ wake up. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo ti sọ fún yín pé kò ní gùn púpọ̀. Ẹ wá jọ ṣókí ni mo ṣe. Ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi ṣí ẹ. Mo fi Elédùmarè bẹ̀ yín. Kẹ wá wo bí àwọn àgbàlagbà wa bí wọ́n ṣe ń làágùn fi pariwo. Ẹ wá ra aṣọ kó lọ́lẹ̀ kó dowó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ pè mí, tẹ́ ra aṣọ fún sales tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ojú òní tì yìí. Ẹ jọ, ẹ tún wọ́n bá mi rajà mi ò. Mo fi Elédùmarè bẹ̀ yín. Ìyẹn bẹ́ẹ̀. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ ra ògùn diabetes, ògùn diabetes ẹyọ kan ṣì wà nílẹ̀. Ẹ pè mí kí n máa yín send ẹ̀. Fún àǹfààní èyí tẹ́ bá fẹ́ ra jẹ̀díjẹ̀dí, ah, jẹ̀díjẹ̀dí ti tán, ó ti tán, ó ti tán. Ẹyọ kan tó kù ti lọ UK. Ẹ kí ló tún wà? High blood pressure, ìyẹn ló wà. Tí manpower tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, ìyẹn náà ti tán. Kò sí gbogbo àwọn ìyẹn lẹ́mọ̀ọ́ mi ìdẹ́lẹ̀ sọgbà tó máa dé. Mo fẹ́ kẹ́ túbọ̀ bá mi rajà ká lè rówó fi ship ọjà. Ẹ wá bá mi rajà. Ọjà wà ní mo là á fi ship ẹ. Ẹ wá rajà. Yéè, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bákan náà, yìí tẹ́ fẹ́ ra spiritual items lọ́lọ́kan òjọ̀kan, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àwẹ̀kúwèpè, ọṣẹ arọ́bí, ọṣẹ ìkórìíra, ọṣẹ àmúbọ́, ọṣẹ gbẹ́rù padà fẹ́lẹ́rù, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ ìbí àwọn àgbà, ọṣẹ àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ síbi ò lè kà tán. Ẹ tó pé kí ni ogun ilé ayé yìí, orúkọ tó ní ó lé ní millions, ẹ ó lé ní millions. Tó ìtẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ ṣé gan, mi ò ní wá yín tì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yìí. Ire.